EOC.
Wà bá ń bẹ̀, wà rí bẹ̀.
EOC.
Wà bá ń bẹ̀, wà rí bẹ̀.
EOC.
Wà bá ń bẹ̀, wà rí bẹ̀.
Thank God it's Friday.
Obembe kò bembe, obinti kò binti, máa jayé orí mi ọmọ. Thank God it's Friday. Obembe kò bembe, obinti kò binti, máa jayé orí mi ọmọ. Thank God it's Friday.
Ṣe báyé làwa ṣe à, àwa ò bá ti já wá. Ẹ̀yin lẹ pè wá wá, àti jayé ní Germany o, àti jayé ní Miami o. Pẹ̀lú Ìtàló, pẹ̀lú òyìnbó àkàtà o, ìyẹn really matter o. Nínú kórámọ̀ o, lọ́jọ́ Jímọ̀ o, ẹ ò dáyàn mọ̀mọ̀mọ̀, ẹ jẹ́ lọ rí yàn mọ́.
Obembe kò bembe, obinti kò binti, máa jayé orí mi ọmọ. Thank God it's Friday. Obembe kò bembe, obinti kò binti, máa jayé orí mi ọmọ. Thank God it's Friday.
Ṣe báyìí làwọn ṣe ohun ayé orí omi náà èmi àmì. Hey Mr. DJ, tó bá já sí jẹ́ ká lọ. Hello everybody, na so we dey do am for club. Tó bá já sí torí gan. Hey Mr. DJ, thank God it's Friday, thank God it's Friday, thank God it's Friday.
Obembe kò bembe, obinti kò binti, máa jayé orí mi ọmọ. Thank God it's Friday. Obembe kò bembe, obinti kò binti, máa jayé orí mi ọmọ. Thank God it's Friday.
Ọmọ ẹlẹ́ má má ṣe bí sùn ẹgbẹ́. Check my baby ṣàṣàṣà kò kí ṣe pàǹdà òyà súnmọ́ mi níbí. Ọmọ máa ṣe ẹ́ dáadáa. Àwọn ọ̀nà bí o sì yà travel around the world overseas. Ó pé kejẹ́ ká lọ kí n fi kíní ẹ̀ta tó tó. Hello baby, I got my money for study. Tó bá dààmú kó wọlé káwọn bọ́bọ́ kó kíní yẹn.
Obembe kò bembe, obinti kò binti, máa jayé orí mi ọmọ. Thank God it's Friday. Obembe kò bembe, obinti kò binti, máa jayé orí mi ọmọ. Thank God it's Friday.
Àwa gan bẹ́ẹ̀ lákọ̀ o, àṣàyé ọlọ́ba o, àṣàyé olóye o, alọ́gbẹ́ ni wa, ayé lẹ́ni ègbèrè, wọ́n fẹ́ gbégbèrè ṣògbówó, yé orí iyọ̀ o, ó dá yọmọ, ó dá yọmọ, ó gbáyọ̀. Alẹ́ tí oníke, etí oníke agé, alọ́ mú oníke, imú oníke afọ́, EAC tún ti dé, Adọ́là tún ti dé, yé ṣòǹgbọ̀n mi, àwọn ẹbí sì yẹ.
Obembe kò bembe, obinti kò binti, máa jayé orí mi ọmọ. Thank God it's Friday. Obembe kò bembe, obinti kò binti, máa jayé orí mi ọmọ. Thank God it's Friday.
EOC.
Wà bá ń bẹ̀, wà rí bẹ̀.
EOC.
Wà bá ń bẹ̀, wà rí bẹ̀.
EOC.
Wà bá ń bẹ̀, wà rí bẹ̀.